Jẹ́ tó ṣòro láti fa ẹnìkan jáde kúrò nínú ìhùwàsí tó jẹ́ pé ó ti di bárakú mọ́ru ẹni bẹ́ẹ̀ lára. Ìjákulẹ̀ tó bá sì ti di gbogbo ìgbà a máa fa ìrẹ̀wẹ̀sì ọkàn débi pé irọ́ yóò wá dàbí òótọ́. Abẹ́ẹ̀ tí ẹ̀ gbọ́, ó ti wá gbà pé irú ẹni bẹ́ẹ̀ ti gbà pé kò ṣeé ṣe láti ẹ̀ ti bọ́ kúrò nínú rẹ̀ láíláí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ohun tó ṣe pàtàkì jùlọ ni pé kí a ní ìrírí ńlá pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run tó tóbi, kó lè pa irú irọ́ bẹ́ẹ̀ rẹ́ kí ó sì wo ibi ga palẹ̀ pátápátá. Ọlọ́run yóò ṣe jù báyìí lọ pẹ̀lú agbára ẹ̀mí mímọ́, yóò sì fi ọkàn rẹ balẹ̀, yóò fún ọ ní ìrètí nínú ọ̀rọ̀ rẹ̀ bí o bá gbàgbọ́. Ǹjẹ́ kí Ọlọ́run ìrètí kó fi gbogbo ayọ̀ òun àlàáfíà kún yín ní gbígbàgbọ́. Àmín.
Ẹ mọ̀, ọ̀rẹ́ mi, arákùnrin àtàrábìnrin, ọmọkùnrin, ọmọbìnrin mi, ó fẹ́rẹ̀ dàbí ẹni wípé gbogbo àwọn èèyàn nínú ayé ni kò fẹ́ràn pé kí nǹkan kan dí wọn lọ́wọ́. Tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù, wọn kò fẹ́ kí nǹkan kan kó dí wọn lọ́wọ́. Tí wọ́n bá ń wo tẹlifíṣàn wọn, wọn ò fẹ́ kí nǹkan kan kó dí wọn lọ́wọ́. Tí wọ́n bá hùwà ibi tí wọ́n fàyè wọn ta tẹ́tẹ́, wọn ò fẹ́ kí nǹkan kan kó dí wọn lọ́wọ́. Tí wọ́n bá ṣe àwọn nǹkan tí wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ pé kì í mú nǹkan rere wá sínú ayé wọn, wọn kì í fẹ́ kí nǹkan kan kó dí wọn lọ́wọ́. Tí wọ́n bá dùbúlẹ̀, tí wọ́n bá wá ń wo ọ̀gbun ibi tí wọ́n ti rò pé àwọn ti rí ìwòsàn wọn, wọn kò fẹ́ kí nǹkan kan dí wọn lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ aláàánú, Ọlọ́run dára lọ́pọ̀lọpọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ò fẹ́ nǹkan kan kó dí ẹ lọ́wọ́, yóò wá sí ọ̀nà ayé rẹ láti dí ẹ lọ́wọ́ àwọn tó ń ṣe tẹ́lẹ̀. Torí pé tí kò bá dá ọ dúró, tí ò ká ọ lọ́wọ́ kọ̀, ohun rere kan kò ní ṣẹlẹ̀. Tó o bá ń tẹ̀síwájú láti máa lọ, láti máa lọ bó o ṣe ń lọ tẹ́lẹ̀, ó mọ̀ wípé nǹkan kan tó dára ò lè wá nípasẹ̀ bẹ́ẹ̀. Nítorí náà á wá láti dí ọ lọ́wọ́ kúrò náà tó rìn tẹ́lẹ̀. Ìpéjọpọ̀ yìí, ìfipákọ́ni yìí, ó wà fún láti dá ọ lọ́wọ́ kọ́ kúrò nínú tó ń ṣe tẹ́lẹ̀, kí ohun gbogbo tó ti ṣe tẹ́lẹ̀ yẹn kó káwọ́ kúrò. Lọ́dún tuntun yìí yóò jẹ́ ìgbé ayé ọ̀tun. Wàá wá bójú sẹ́yìn, wàá wo àwọn tàtẹ̀yìnwá, wàá ìkàbámà tẹ̀yìnwá, gbogbo rẹ̀ yóò ti pòórá. Ìdádúró, kẹ́nìkan kó sọ wípé ìdádúró tàbí ìdíwọ́. Jésù sọ fún un pé dìde, kò tí ì gbọ́ eléyìí tẹ́lẹ̀ nínú ayé rẹ̀, gbé àkéte rẹ̀, kò tí ì gbọ́ eléyìí tẹ́lẹ̀, kí o sì bẹ̀ sí rìn. Omi ó sọ pé èmi kí n dìde, kí n gbé àkéte mi, kí n gbé àkéte mi, kí n sì bẹ̀rẹ̀ sí rìn. N kò tí ì ṣe léyìí tẹ́lẹ̀ fún odidi ọdún 38. N tó tí ì ṣe nìkan bí ọdún 38, ọdún 18, n tó tí ì ṣe látẹ̀yìnwá ní ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ̀nyí, lónìí yìí ó jẹ́ àkókò ìbẹ̀rẹ̀ ọ̀tun. Wàá dìde, wàá gbé ìpèníjà yìí, wàá rìn. Mo ní ìwọ yóò rìn. Wò ó kò sì kíyèsí. Ẹ wo ẹsẹ̀ ìkẹsàn-án, ní ẹsẹ̀ ìkẹsàn-án, lọ́gán a sì mú ọkùnrin náà lára dá lọ́gán. Kò sí ìdíwọ́ yìí, ó dá ìṣòro ọdún 38 yìí dúró. Ó gbé àkéte rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí rìn. Ẹni tí Jésù sọ, ó lè dàbí nǹkan tí kò ṣeé ṣe pé a lè ṣe léyìí. Rárá, n ò lè dìde. Gbé àkéte rẹ, n lè gbé àkéte mi rìn, n lè rìn. Má sọ pé o ò lè rìn, nítorí pé ọjọ́ ọ̀tun ti dé. Ohunkóhun tó ò lè ṣe látẹ̀yìnwá, nígbà tó bá gbọ́ pé Jésù bá sọ pé dìde nísinsìnyí, má wo ara rẹ, má wo ẹ̀yìn, má wo ọdún 38 sẹ́yìn, má wo ìkáàárẹ̀ lágọ̀ọ́ ara. Nígbà tí Jésù bá sọ̀rọ̀, agbára tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Nígbà tó bá sọ pé yí padà, má sọ pé n kò lè yí padà, dúró. Nígbà tí Jésù bá sọ̀rọ̀, agbára ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Nígbà tó wí pé ríran, má sọ wípé n kò lè ríran. Nígbà tí Jésù bá sọ̀rọ̀, agbára ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Ó wí pé dìde, kò dí lọ́wọ́ mú o. Èmi ò ní wọ́ bẹ́ẹ̀ níbẹ̀ kí n di ọ́ mú, ìní wá síbẹ̀ yẹn kí n wá gbé ẹ sókè. Ọ̀rọ̀ náà yóò tọ̀ ẹ́ wá láti ọ̀run. Bí ọ̀rọ̀ náà sì ṣe dé ọ̀dọ̀ rẹ, agbára yóò ti ọ̀rọ̀ náà lẹ́yìn. Ó ní gbé àkéte rẹ. Àà, Ṣé òun bá mi ṣàwàdà ni? Ṣé òun bá mi ṣeré ni? Àwọn èèyàn gan ló máa ń gbé mi fún ara mi tí wọ́n sì tún gbé àkéte mi. Ìyìn lè gbé àkéte mi, kò sọ bẹ́ẹ̀. Nígbà tó bá sọ̀rọ̀ sínú ayé rẹ, agbára láti ṣe in tó sọ yẹn yóò wá. Nígbà tó wí pé lọ ṣàṣeyọrí, má sọ pé ìyìn tí ìṣàṣeyọrí nínú ìdánwò kankan ní tẹ́lẹ̀ báyìí, lọ ṣàṣeyọrí. Tó bá sọ pé lọ ló yọ, Olúwa, èmi kò tí ì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Mo ti gbìyànjú gbìyànjú gbogbo ipá mi, kò tí ì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀ yẹn. Nígbà tó bá sọ wípé lọ jẹ́ aláṣeyọrí, wà á kúrò láti inú ìpàdé ìfagbára kọ́ni yìí. Ohun àkọ́kọ́ tí wàá dáwọ́lé láti ṣe, wàá ṣe àṣeyọrí. Nítorí náà ó ní gbé àkéte rẹ, ó sì gbé àkéte rẹ̀, ó sì rìn báyìí. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí í ṣe ìyìn tó ò tí ì ṣe látẹ̀yìn fún odidi ọdún 38, yóò dàbí ohun àjèjì sí ọ fúnra rẹ. Á dàbí ẹni pé ṣé lóòótọ́ níbí? Ṣé mo tọ̀nà? Ṣé mo lè pa nǹkan yìí mọ́? Ṣé mo lè pa rírìn yìí mọ́? Olúwa ló ń bẹ́ sọ̀rọ̀ lálẹ́ yìí. Ó wí pé ìyípadà ìsọdọ̀tun ó ń bọ̀ wá sínú ayé rẹ nígbà tó bá bẹ̀rẹ̀ sí í ṣe ohun tó ò tí ì ṣe tẹ́lẹ̀ rí fún ọdún 10, fún 20 ọdún, fún 30 ọdún 38, yóò dàbí ohun ọ̀tun sí ọ, ṣùgbọ́n kò sí nǹkan kan tó ṣàjèjì rárá. Jésù yóò tì ọ́ lẹ́yìn. Ẹ mọ̀, nígbà tí ọmọdé bá bẹ̀rẹ̀ sí kọ́ ìrìn, ọmọ yẹn ó dìde dúró, bó ṣe ń gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan yóò ṣubú, yóò tún ṣubú sẹ́gbẹ́ kejì, nítorí wípé ó ń ṣe pẹ̀lú gbogbo agbára ara rẹ̀, pẹ̀lú okun ara rẹ̀, pẹ̀lú ipá ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Jésù sọ fún ọkùnrin yìí, ẹni tí ò tí ì rìn fún odidi ọdún 38, tọ́lọ́ Jésù fi iṣẹ́ ìyanu sẹ́bùrú ọ̀nà rẹ̀, ó bẹ̀rẹ̀ sí rìn láì ṣubú. Wàá rìn, ò ní ṣubú. Wàá lọ síwájú, ò ní dákú. Ohun gbogbo tó dàbí ẹni pé kò ṣeé ṣe látẹ̀yìnwá lójijì yóò wá bẹ̀rẹ̀ sí ṣíṣe ṣe nínú ayé rẹ. Yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ ìyanu wá sí ọ̀nà rẹ̀. Ìwọ náà sọ fún Olúwa, sọ fún Olúwa, èmi mọ̀ nìyí, èmi nìyí, èmi nìyí. Jẹ́ kí ìyípadà yìí ṣẹlẹ̀ nínú ayé mi. Mo fún ọ ní àǹfààní náà, dá sí ọ̀nà ayé mi, sẹ́bùrú ayé mi. Olúwa, mú gbogbo ìdíwọ́ náà kúrò. Yóò ṣe ọ́ ní ẹni tí yóò ní ipa rere nínú ayé yìí. Yóò bẹ̀rẹ̀ lónìí. Jẹ́ kí n gbàdúrà fún ẹ. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo olókólókò ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ọ̀dọ́ àti àgbà. Mo dúpẹ́ fún olókólókò wọn. Mo gbàdúrà wípé kí ẹ dá sí ọ̀ràn ayé wọn pẹ̀lú oore ọ̀fẹ́ yín báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé iṣẹ́ ìyanu tí wọn ò yẹ fún wọn ó wá sínú ayé wọn, ìdáríjì yóò wá sínú ayé wọn. Ìlérí yín wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà nísinsìnyí wípé nínú ayé wọn, nínú ọpọlọ wọn, nínú èrò wọn, ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé oore yín yóò tọ̀ olúkúlùkù wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti yí wọn padà, ẹ ti sọ wọ́n di ọ̀tun. Láti wákàtí yìí lọ, ohun gbogbo kò ní rí bákan náà mọ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu. Na ọwọ́ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ̀yin ni Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà. Nítorí pé ẹ sì jẹ́ Ọlọ́run tó fẹ́ gbogbo àwọn ọmọ yín, gbogbo àwọn èèyàn yín olókólókò tẹ́ ẹ ti dá. Mo wá ń béèrè, Olúwa, pé lálẹ́ yìí ẹ fọwọ́ kan olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbó tóbi, bọ́jẹ́ èyí tí ò gbóògùn tàbí èyí tí ò ṣeé ṣètọ́jú, Olúwa, mo gbàdúrà pé lálẹ́ yìí níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀. Ìfarahàn agbára, ìfarahàn ìwòsàn, ìfarahàn ìdáǹdè, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ayọ̀ ìwòsàn yóò wà, Ayọ̀ iṣẹ́ ìyanu, ayọ̀ ìdáǹdè fún olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan ní lórúkọ Jésù. Ohunkóhun tó bá nílò àtúnṣe, ẹ tún wọn ṣe. Ohunkóhun tó bá nílò ìmúpọ̀sípò, ẹ fọwọ́ tọ́ wọn. Ohunkóhun tó ń fa ìrora, ẹ mú ìrora yẹn kúrò. Bóyá àìsàn yẹn ó lórúkọ yìí tàbí lórúkọ tó wù kó jẹ́, àìsàn ọlọ́jọ́ gbọọrọ ni tàbí àìsàn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ayé wọn, Olúwa, mo gbàdúrà pé ní wákàtí yìí kẹ́ ẹ mú olúkúlùkù wọn lára dá lórúkọ Jésù. Fún olúkúlùkù, fún olúkúlùkù, ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà mọ́lẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe é.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Yeah. That's good.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.